Ẹ wo mi ràn ní ẹgbàá mi. Kí ló ṣe àwọn ọmọ mi?
Ṣé bọ́dá mi má fọkọ mi dáná ọjọ́ kan lèèyàn máa stop ẹ̀ tó bá bí ẹja wọlé ìwà.
Wà á bẹ́ ẹ̀gbọ́n ẹ̀ sí méjì.
Ẹ ready, mi ò ready láti sọ anything tí mo bá gbà sí méjì tó lọ́gbọ́ gbà màá wá sọ̀kan tó ṣe fún yín.
Èmi ò wọ́n wojú èmi o, Aláàfin ni mo ṣe rí fi o.
Olórí ẹbí, nǹkan tẹ ṣe ń sìn, ẹ má bàa mi try ẹ mọ́.
Èmi ló ńlá ló ńlá ẹ̀ka.
Ẹ ṣọmọ kékeré ni mí ni.
Ẹ wọ́n fi ṣe láàdì náà, ẹ láàdì ṣọwọ́ ẹ kí ló ṣe yín.
Jáde ṣẹ́ mọ̀ nǹkan tó mọ̀ yín ṣe ṣá.
Ló ṣe.
Ṣé bìlí pé ẹ̀kọ́ lọ mú ọlọ́pàá wá arrest àwọn àbúrò ẹ̀?
Due respect, àwọn criminals méjì máa tẹ̀lé wa dé.
Dayọ̀, ẹ̀gbọ́n, kí ló ṣe yín mọ́? Ṣé ìkọ̀kọ̀ bí ìkọ̀kọ̀ mi? Ẹ̀gbọ́n, kí ló ṣe yín?
Mi ò fẹ́ kán rí bàbá wa sí.
Ẹ ṣe má dà àwọn ẹni ẹlẹ́ni láàmú, ẹ má ṣe wọ́n léṣe. Nǹkan tí wọ́n ṣe wà yìí, kò sí ẹnì kankan tó lè dókun ìgbé kúrò nílẹ̀.
Kò sí ibi tán lè wù kán gbé lọ tí òkú dáàdì bá wọlé, ó máa jáde padà. Wọ́n gbé sójú òfurufú, ó máa máa gbóná báyìí.
Gbogbo a máa kú.
Àkúfà gidi ní sa.
Ọmọ ìyá olórí ogun lè gbóná.